Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣebí wọ́n ló fojú ọ̀run. Ṣebí wọ́n ló fojú ọ̀run. Bóyá jíjẹ́ Ọlọ́run wa láyé òyìn wa báyìí tí o. Bóyá wọ́n tún kọ́ wípé Ọlọ́run bàbá. Ìdẹ̀ òrìṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jíde. Èmi tẹ̀ lọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi ti mi tọ́lọ́run ò jẹ́ o. Ó yẹ ẹ̀jẹ̀ fún bàbá.
Bóyá tí wọ́n gbọ́ Jíde gbọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣe mí.
Ṣùgbọ́n wọn ò lè rí mi gbé ṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wá gbógun. Ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n kó láwọn jọ lọ́nà kan sàn. Wọ́n fàkàwàkàwà lọ́nà méje. Wọ́n gbígbé bọ́ mi lọ́nà kan sàn. Wọ́n bá jìnnìjìnnì lọ́nà méje. Torí mo ní màá wá wọn tí ó bá bẹ̀rẹ̀. Òun làwùyàwó tó tó bá.
Ọlọ́run.
Ọlọ́run bàbá lọ́la. Òbí máa ń sọ̀rọ̀ rẹ̀.
Èmọ́lá.
Ọlọ́run bàbá Jíde.
Owó ìṣà.
Òbí máa ń lọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀ ọlọ́run.
Ọlọ́run 1930.
Èmọ́lá ló ní tì.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu.
Ìwọ́n ṣe ìyanu.
Èmi táyé mi fi mi tọ́lọ́run ẹ̀jẹ̀ owó. Ó yẹ
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.